A tún kí yín káàbọ̀ sí wákàtí àsọtẹ́lẹ̀ láti Dáúsìsì Ọ̀ṣun bí bàbá wa Right Reverend Folúṣọ́ Olúgbénga Babátúnjí PhD bí wọ́n ti gbé lé wa lọ́wọ́ láti máa sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ̀yin ọmọ Ọlọ́run. Ní wákàtí mo fẹ́ sọ̀rọ̀ ojú rere sínú ayé rẹ, ọ̀rọ̀ ojú rere. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 4, máa gbọ́ ìwọ tó ń gbọ́ mi o. Ó ní bẹ́ẹ̀ ni ìwọ ò rí ojú rere àti ọ̀nà rere lójú Ọlọ́run àti ènìyàn. Ọ̀rọ̀ yẹn pín sí ọ̀nà méjì. Ó jẹ́ kó yé wa wípé èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ rí ojú rere Ọlọ́run kó tó rí ti ènìyàn. Ó ní bẹ́ẹ̀ ni ìwọ ò rí ojú rere lójú Ọlọ́run àti ènìyàn. Nítorí náà mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ìwọ tó gbọ́ mi ní ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù, ó yá lọ bójú rere Ọlọ́run pàdé. Lórúkọ Jésù, ó yá bójú rere Ọlọ́run pàdé. Ojú rere ènìyàn lórúkọ Jésù, ó yá gbà á. Níbi gbogbo tó bá dé lọ́sẹ̀ yìí, níbi gbogbo tí àwọn ọmọ rẹ bá dé lọ́sẹ̀ yìí, ojú rere àti àánú Ọlọ́run ó yá kó lọ bá a pàdé. Bíbélì sọ nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 52, ó ní ọmọ náà Jésù, ó ní ó ń dàgbà ní ọgbọ́n, ó ló sì rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn. Nítorí náà mo sọ sínú ayé ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ní ọ̀nà jíjìn rere tàbí nítòsí, mo pa ní àṣẹ fún ọ níbi iṣẹ́ rẹ, nílé ọkọ rẹ, nílé ìwé rẹ, lórúkọ Jésù, ó yá lọ bójú rere pàdé. Ojú rere kò sí ẹni tí ò lè wárí. Ọmọ kan wà tó tí ó ní admission tí wọ́n sọ pé kò lè, òbí rẹ̀ sọ pé kò lè lọ sílé ìwé. Ọmọ yẹn kàn ní kó lọ bẹ ilé ìwé wò, ló kàn bá lẹ́ṣọ́rà kan pàdé, ló kàn bá gbẹ́rù. Ní lẹ́ṣọ́rà yẹn sì béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ ọmọ yìí, òun ò kí àwọn ayasúnṣe máa bá àyàn gbé ẹrù, nítorí pé o ṣe èyí màá tó ẹ nílé ìwé. Ó kàn ní kó ń lọ wo ilé ìwé wò, ló bá bójú rere pàdé. Fún ọdún 4 ní lẹ́ṣọ́rà tọ́ ọmọ yìí. Ìwọ tó ń gbọ́ mi yìí, ọ̀dọ́ tó ń gbọ́ mi yìí, bàbá tó ń gbọ́ mi yìí, níbi tó ti ń gbọ́ mi, níbi iṣẹ́ rẹ, ó yá lọ bójú rere pàdé lórúkọ Jésù, kó rí àánú gbà. Samuel bójú rere pàdé láàárín ọ̀pọ̀ ènìyàn ní Ísírẹ́lì. Lórúkọ Jésù, ìwọ náà lọ bójú rere pàdé. Mo gbàdúrà aṣọ ojú rere látòrí ìtẹ́wá lórúkọ Jésù, Olúwa kó gbé wọ̀ ọ́, ẹ̀mí mímọ́ kó gbé wọ̀ ọ́. Ẹnìkan ṣoṣo tó tó ru ẹrù ayé rẹ lórúkọ Jésù, ó yá lọ bọ́ sí lọ́wọ́ ní gúúsù, láríwá, níwọ̀ oòrùn, nílà oòrùn, ojú rere kó wá orí, aṣọ ojú rere Olúwa kó gbé wọ̀ ọ́. Mo gbàdúrà lọ́dọ̀ olóore àti aláàánú rẹ, àánú kó fọ̀n fún ọ, ojú rere kó fọ̀n fún ọ, ìrànlọ́wọ́ kó dìde fún ọ. Mo gbàdúrà lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí, mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín. Ọlọ́run ojú rere tí kìí fini sílẹ̀, tí kìí padà lẹ́yìn ènìyàn lójoojúmọ́, ó yá kó máa tẹ̀lé ọ síbi iṣẹ́ rẹ, kó tẹ̀lé ọ gbogbo ibi táwọn ọmọ rẹ wà nítòsí lọ́nà jíjìn rere, kán bójú rere Ọlọ́run pàdé, kí wọ́n sì ní ẹ̀rí ńlá. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, bó o ti ń rojú rere Ọlọ́run kiri, ìrànlọ́wọ́ kó tún dìde fún ọ, aṣọ ògo ọ̀tun Ọlọ́run kó gbé wọ̀ ọ́. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, ó yá lọ ṣe rere, ó yá lọ tayọ, ó yá lọ gba lẹ́tà ayọ̀. Mo ní ìwọ tó ń wò mí, ó yá lọ gba lẹ́tà ayọ̀. Mo ní ìwọ tó ń wò mí, ó yá lọ gba lẹ́tà ayọ̀. Ìrànlọ́wọ́ kó dìde fún ọ. Ò ní bá wọn kúkú òjijì o lórúkọ Jésù, ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Nínú àwọn tí yóò ládùn ìjà tògótògó lórúkọ Jésù, ó yá lọ pẹ̀lú wọn lórúkọ Jésù. Mo ní kó pẹ̀lú wọn. Nínú àwọn tí yóò kọrin ayọ̀ nínú ọdún yìí, tí wọ́n máa kọrin pé Olúwa ó ṣe nítorí tí ó ṣe mí lóore lórúkọ Jésù, ó yá pẹ̀lú wọn. Ògo Ọlọ́run kó bò ọ́ mọ́lẹ̀, ògo Ọlọ́run kó bò ọ́ mọ́lẹ̀, kó ráàánú gbà, kó ráàánú gbà. Mo ní kó ráàánú gbà, ojú rere yẹn wá orí. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, kó sì lọ ṣe rere. Gbogbo ẹ̀yin tó ń wò mí yìí lórúkọ Jésù, ẹ ó ráàánú gbà. Ẹ bá mi sẹ́ǹdì àsọtẹ́lẹ̀ yìí sí Facebook àwọn ọ̀rẹ́ yín tó wà nítòsí, tó wà ní òkè òkun, tàbí WhatsApp àwọn ènìyàn yín, ẹ bá mi sẹ́ǹdì. Tàbí ìwọ tó fẹ́ fi testimony ẹ ránṣẹ́, àwọn nọ́mbà kan wà ní ìsàlẹ̀ tó ń wò bí a ṣe ń sọ̀rọ̀ àṣẹjáde yìí. Tẹ̀sí testimony ẹ síbẹ̀ tàbí ẹ̀bẹ̀ àdúrà rẹ fi ránṣẹ́ sí wa, a sì máa gbàdúrà fún ọ lójoojúmọ́. Àdúrà rẹ ó sì gbà, orí rẹ ò ní gbabi, ò ní rárìn rá o, ò ní bọ́ sọ́wọ́ àwọn ajínigbé gbowó lọ́wọ́ ẹni, ibi ayé ò ní bá ọ, ìkorò ayé ò ní dé bá ọ, wàá sì ṣe rere. Tí dáúsìsì Ọ̀ṣun kó mọ tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni kó rí. Àṣẹ ọ̀run ti gùn, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ọlọ́run gbọ́ àdúrà náà, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.